Alhamdulillahi rabbil alamin, wala udwana illa ala dhalimin, wassalatu wasalam ala ashrafil mursalin Muhammad bin Abdullah. Allahumma salli wa sallim ala sayyidina Muhammadin qad daqat hilatuna adrikna ya Rasulallah. Naam, ìfẹ́ pẹ́ púpọ̀ lérí prógámù yìí. Kálukú ẹ ti rí àkọlé tí mo kọ síbi prógámù yìí pé ẹ̀yin sàlàfíà lẹ̀ Yorùbá, ẹ sì bẹ̀rù Ọlọ́run, kẹ́ bẹ̀rù àtibọ̀tán yín. Ah, sàlàfíà lẹ̀ Yorùbá, sàlàfíà lẹ̀ Yorùbá, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ wá lọ lè bẹ̀rù àtibọ̀tán yín. Kí ló dé tó já sí pé ilé tí àwọn àgbàlagbà tàná mọ ilẹ̀ yín dé lónìí tẹ̀ ń wó? Wàhálà tí gbogbo àwọn tí wọ́n já àwọn bàbá wa ṣe, ẹ sì dé lónìí, ẹ sì ń ba gbogbo wàhálà náà jẹ́ níbi àìníbẹ̀rù Ọlọ́run. Kò wá sí tẹ́ ń torí ẹ̀ ṣe gbogbo tẹ́ ń ṣe yìí tó tayọ torí tẹ́ kìbọnù. Fattaqullaha, ẹ bẹ̀rù Ọlọ́run. Sàlàfíà lẹ̀ Yorùbá, ẹ bẹ̀rù Ọlọ́run. Gbogbo yín látòkè délẹ̀ ni, ìyọ ẹnìkan lẹ̀, ìyọ ẹnìkan lẹ̀. Ẹ rí i pé ẹ̀yin gan fúnra ara yín, ẹnu yín ò papọ̀ mọ́, ẹnu yín ò ṣọ̀kan mọ́. Pòfẹ́sọ̀ nu yín, dókítà nu yín, níjó ní ni gbogbo yín dira yín pọ̀ nítorí wípé ẹ fẹ́ dájú ogun kọbì kan. Àmọ́ ní ìsìn kálukú ti ń ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ̀yin gẹ́gẹ́ fúnra yín, ẹ̀ ti ń kàfàrà ara yín lẹ́yìn gẹ́gẹ́ fúnra yín, ẹ ti ń kàfàrà ara yín, ẹ ti ń pera yín kèfèrí. Kò wá sí ibi tí ẹ kóra yín wọ̀ láyé àfi kẹ́ ẹ kẹ́ ibú bá bẹ́ẹ̀ kẹ́ bá bẹ̀ jẹ́. Ìmáàmù Ògbómọ̀ṣọ́, ẹ lálàsẹ̀ ìgbésí ayé rẹ̀ ni kọ́lọ̀ ń kọ́ wọlá nàbì kó bá tún tò, nítorí wípé irú tẹ̀yìn ò máa ṣe fọ́ba yín ilẹ̀ lọ lè dìde tẹ́ẹ̀sì irú nídìí kó máa ṣe irú rẹ̀ fọ́ba rẹ̀ nílùú tí ìlú tó ti jẹ̀ mámù, nílùú táwọn jàmá rẹ̀ wà, nílùú tí ó darí, nílùú tí ó control. Ẹ bẹ̀rù Ọlọ́run. Mo wá rí kútúbà Muftawu wo, bóyá jimá tó lọ yìí náà ló ṣe kútúbà wọn. Ó jòkó sí wòye sì ń pàṣẹ fún ọba Àbàdàn. Ẹ máa wo àìmọ̀ wọn ara o, ẹ máa wo àìmọ̀ wọn ara o, ẹ máa wo la ilaha illallah, ẹ máa wo ẹni ọmọ tẹ́nìkan òbí. Ó dúró sí wò, ń sì ń pàṣẹ fún ọba Àbàdàn. Ìwọ́n ń sọ fún wípé ọdún yìí lẹ́ni, tó bá di ọdún tí ń bọ̀, eégún wọn tí wọ́n máa ṣe wọn à ní ṣe bí ti ń wínú ọ̀rọ̀ àìmọ̀ wọn ara ti ń wínú. Àmọ́ tó dùn mí jù ní wípé eégún olóòlù tí wọ́n ṣe lọ yìí, ah wàláì, gbogbo ẹ̀yin sàlàfíà ilẹ̀ Yorùbá, ọmọ àlè gbogbo yín, wàláì làzim, ẹ̀ sí ọmọ kọ, ọmọ àlè pọ́nbélé ní gbogbo yín. Eégún olóòlù tí wọ́n ṣe lọ yìí, kí ló dé tẹ̀ jáde kẹ káwọn ẹlẹ́hà yín jáde, kẹ ṣáájú báyìí káwọn ẹlẹ́hà yín tẹ̀lé, kẹ lọ lè pàdé eégún olóòlù? Wàláhì tàláhì súnmọ́bìláhì lẹ̀ sí la ilaha illa huwa, ẹ̀yin lẹ délẹ̀ wá ba ìsìláàmù lẹ Yorùbá jẹ́. Ìkankan bẹ́ẹ̀ tó tiẹ̀ yẹ kí gbogbo yín kẹ́ jòkó kẹ́ ronú lórí ẹ̀. Gbogbo tí ń jẹ́ àwọn bàbá wa tí wọ́n lọ, tí wọ́n wẹ ọ̀pọ̀lọpọ̀ eléégún, tí wọ́n wẹ̀ wọ́n sí Islam, tí wọ́n wẹ ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ́bọ, tí wọ́n wẹ̀ wọ́n sínú Islam, tí wọ́n paná adẹ́bọ rẹ́, tí wọ́n gbé súnà nẹ́bì ga, kí ló dé tẹ̀ lọ lè wádìí òsùlùbù dáwà wọn? Ọ̀nà wo ni wọ́n gbà pé àwọn èèyàn sínú ẹ̀sìn tí fi ara àwọn èèyàn wẹ̀? Àmọ́ ńgbà tẹ́yìn dé, kàkà tẹ́ fi rí yàn wẹ̀ sínú Islam, tẹ́ fi rí ẹlẹ́bọ wẹ̀ sínú Islam, ẹ̀ tó ń lé ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí, ẹ̀ ń lé lọ sínú sẹ̀sì. Fatẹ́kù lọ́hà fatẹ́kí wallahi ma jàwárá tí kọlíbà mórí ìlà wàsọ́ọ̀lì. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ má torí tẹ́kì bọ́nu kẹ́ ẹ má bẹ̀sìn Ọlọ́run jẹ́. Gbogbo èèyàn lẹ́pẹ́ ń kèfèrí. Èmi ò títí dìsìn, yàtọ̀ sáwọn ẹlẹ́bọ, yàtọ̀ sáwọn olóòṣà, àwọn olóró, àwọn elégún, èmi ò tí ì rí kèfèrí kan tó tó yín dìsìn. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè láyé sàlàfíà, èyí tí ì rí kèfèrí tó tó yín, torí ẹ daṣọ jẹ́ mùsùlùmí bora. Àmọ́ wallahi antum munafiqun, munafiki ni yín. Jẹ́ wá jẹ́ nfa nífàkùn yín jáde fún yín kọ́lé mà. Anabi sallallahu alayhi wa sallam, anabi jẹ́ oyé wa yí pé ayatu munafiki thalatha, in tá fi dá munafiki mọ̀, nǹkan mẹ́ta ni. Ìsà hadasa kaziba, tí munafiki bá sọ̀rọ̀ yóò parọ́. Wàyísà wa'ada àkàláfà, tí munafiki bá sàdéhùn yóò yapa. Wàyísà utumina khana, gbogbo tẹ́ wá fi sàmánà sí lọ́wọ́ yóò jàmbẹ́. Nínú àmánà tí wọ́n gbélé yín lọ́wọ́, ó ní àdáwà ilal Islam. Ẹ̀ ń jàǹbá dáwà ní, ẹ̀ ń jàǹbá dáwà ní. Sẹ́ẹ̀mọ̀ yí pé ẹ̀ ti tún takora yí báyìí? Níjọ́ ní ó ní muftawu mufumufu mufu gbogbo ẹni muftawu Gbadébọ̀. Sẹ́ẹ̀mọ̀ yí pé sọ̀rọ̀ fọ́tò níjọ́ ní, ó sọ pé ni ó bá ya fọ́tò.
Ó lọ́lọ́run sẹ́bi dandan lé àtẹni tó yà, àtẹni tí wọ́n yà kó tó dípò lọ lè yà. Ókè, Akóredé òun ti tó tó sọ nísìn, ó ní làánà Allahu al-musawwirin, ọlọ́lọ́run oníjó dáa fún Muftau Gbadebo torí kó lọ lè ya fọ́tò níbi tó ti lóhun lọ lè gbà wọ́dù tó ń gbà. Masa taquluna fi hadha, bimasa tudafi'una an anfusikum? À ń sọ fún yín wípé dáwà tẹ́lẹ̀ ń ṣe ẹ̀gbọ́yé, wàláhì tàláhì títí dìsìn, dáwà tẹ́lẹ̀ ń ṣe, wàláhì ẹ̀ tí gbọ́yé dìsìn. Mo fi Ọlọ́run tó dá mi, mo fi búra, ẹ̀ gbọ́yé. Fíkìú dáwà níbẹ̀ fún gbogbo àwọn bàbá ta náà ẹni wọ́n fi ráwọn ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ́bọ ni wọ́n fi rí wọn wẹ̀ sí Islam. Fíkìú dáwà ni ò sí lọ́dọ̀ tí yín lónìí. Ẹ wá ń fẹ́ tẹ́lẹ̀, ẹ ń palàpalàpá. Gbogbo yín yẹn lọ́lọ́run ó bi, Ọlọ́run bó sì mú yín. Èmi wá fẹ́ sọ o, Muftau wo àti gbogbo àwọn tí wọ́n kù yín, tí ó bá di ọdún tí ń bọ̀, tí Olúbàdàn bá fẹ́ ṣe, tó fẹ́ gbé eégún olóòlù tí wọ́n máa gbé jáde, tó fẹ́ gbé jáde, tí ẹ bá kó gbogbo àwọn ẹlẹ́hà yín lọ, gbogbo yín ni o, bẹ́ẹ̀ láti ẹni Muftau wò, tẹ́ ẹ bá kó gbogbo àwọn ẹlẹ́hà yín, tẹ́ ẹ bá kó wọn lẹ́yìn, kẹ́ ẹ kó wọn lọ́bẹ̀, ẹ ní sí eríire lẹ́yìn eléri burúkú tó yẹ pé ẹ ń sọ àwọn èèyàn nù, ẹ ń dà àwọn èèyàn nù, ẹ wá ń kà fárẹ̀ anybody. Tí ẹ bá kó àwọn ẹlẹ́hà yín lọ, ṣé Fatayi ń bẹ́ẹ̀ bàdàn tí ó máa sẹnu lébélébélébélébé tẹnu ni ó mú kankankan? Ṣebí bá na Fatayi wà, kí ni ò jẹ́ Fatayi kó mú ìyàwó rẹ̀ jáde níjọ́ tí wọ́n sọ lóòlù ẹ̀sà òkè? Kí ni òjò mú ìyàwó rẹ̀ jáde? Arigini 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 wọ́jà, kí ni òjò jáde pẹ̀lú àwọn ìyàwó rẹ̀ tó wọ́n máa sọ̀rọ̀ bí ìgbà tí ọ̀pọ̀ lọ sọ̀rọ̀? Kí ni òjò káwọn ìyàwó rẹ̀ jáde ká lọ lè pàdé olóòlù? Alẹ́ níbẹ̀rù Ọlọ́run, irọ́ lásán tí gbogbo yín pa fáyé. Ẹ lọ lè béèrè tán bàbá ajágbe mọ́gẹ́fẹ̀rí ni nìbàdàn, ẹ lè béèrè ni, àbí wọn ò sọ tán fún yín? Ṣé wọn ò sọ tó ṣẹlẹ̀ fún yín? Irú tó ṣe ń jọ náà, ẹ̀yin ò ṣe jáde kẹ́yìn ṣe, kẹ́ ẹ mú ìyàwó yín, kẹ́ ẹ mú lẹ́yìn, kẹ́ ẹ lọ lè pàdé egun olóòlù, kí kálukú fi wá mọ̀ yí pé àà da'watukum da'watun sadiqa, dáwà yín tẹ́lẹ̀ ń ṣe dáwà òdodo ni. Ẹ̀yin òkúrọ́ jákujáku yìí tó ṣe pé la ilaha illallah yóò yàtọ̀ sí tẹja. Nínú àwọn àkàbàrù kádíbà kí n wí báwọn, wọ́n ní arákùnrin kan, wọ́n ní máa dẹdẹ, ọdẹ ẹja ní máa dẹ. Ó wá jáde ńjọ́ kan, wọ́n ní tí wọ́n jẹ ńlé, àtòun àtìyàwó àtàwọn ọmọ, kò sí nǹkan kan tí wọ́n jẹ. Ìyàwó ló wá gba yíyànjú pé àbálẹ̀ wa, ẹ rọ́jú kẹ jáde, bóyá Ọlọ́run ní kọ́ wọ́n yín dẹ káàtì ẹ̀rí nǹkan kì bọ́nù. Ọkọ wa lọ odò látàárọ̀, ìrọ̀lẹ́ fún wa ń tó lọ. Ọlọ́run wá ní kí àwọn rẹ̀ gbé ẹja, ẹja táwọn rẹ̀ gbé tó fà á jáde báyìí, lẹ́jà yìí bá ṣe láìlá láìlá ìlàlá láìlá ìlàlá. Sọ pé mo sọ fún ọ pé nínú àwọn àkàbàrù kádìbà ni, torí èmi gangan èyí tí ì rí yanni èyí tí ó máa jẹ́ sí ọ̀rọ̀ yẹn. Wọ́n lẹ́jà yìí bá ṣe láìlá ìlàlá, ó ní ee, ẹja tí ń ṣe láìlá ìlàlá, à òun ò lè jẹ́ o. Ó bá gbẹ́jà yìí, ó dọ́dọ̀ ànábì sallallahu alayhi wa sallam. Ìgbó gbẹ́jà yìí dọ́dọ̀ ànábì, ànábì ní kó lọ lè gbé fún Abubakar. Ó gbé lọ́dọ̀ Abubakar, Abubakar ni ẹja tá ànábì ò jẹ lèmi wá jẹ, lè gbé fún Umaru. Ó gbé lọ́dọ̀ Umaru, Umaru lẹ́jà tá ànábì ò jẹ, tá Abubakar ò jẹ lèmi wá jẹ, gbé lọ́dọ̀ Usmanu. Wọ́n gbé lọ́dọ̀ Usmanu, Usmanu láíláí ànábì ò jẹ, Abubakar ò jẹ, Umaru ò jẹ, èmi ò wá jẹ, ara o, ẹ gbé lọ́dọ̀ Ali. Nígbà wọn gbé lọ́dọ̀ Ali, karramallahu wajhahu, Ali ni àá láìláì láì láwọ̀ ẹja ẹlẹ́jọ́ wà fi gẹ́tì ẹ dákun, ẹ gé kẹ́ kojú ẹ̀ bàtà bá ti sèénù tán jẹ. Wọ́n ní tó bá ṣe tó bá pé láìláì láì tí máa ti ń ṣe, tó bá jẹ́ tòdodo ni, ọwọ́ apẹja ò ní tẹ̀ ẹ́. Láìláì láwọ̀ ẹnu yín, láìláì láwọ̀ ẹja ni. Ẹni bẹ́ẹ̀ Ọlọ́run tẹ́jẹ̀ lẹ́ ń wá, gbogbo yín yẹn yẹn mú sọ ntẹ́jẹ̀ ńlẹ̀ ń wá. Tó bá dọdún tí ń bọ̀, ẹ pèrè àyín jọ sẹ́yìn pé gbogbo yín lámà. Ẹ pé Kútúbí, ẹ pé Abdulrauf Bello, ẹ pé Akóredé, àwọn ìjìgbò wíyà nkankan, gbogbo yàyàyà tẹ yàsín, ẹ pè wọ́n. Ẹ wá bọ́ síbàdàn, ẹ parí gini ajìgini, ẹ pè Sàòkè, ẹ pè Fatai, ẹ pè Mukaila Ìbàdàn, ẹ pè wọ́n. Ẹ wá bọ́ sí Wò, ẹ pè Muftahu Wò, ẹ pè Uzairu Wò. Kọ́dà tẹ́ bá ṣe dà, tẹ́ bá fẹ́ ṣe dà, ọba àwọn Muftahu lẹ̀ Yorùbá, ẹ pè wọn náà.
Kí gbogbo wọn wá kó gbogbo àwọn ẹlẹ́hà wọn, kí wọ́n kó wọn dání, ẹ lọ lè pàdé olólù tó bá dọ̀tí tí ń bọ̀. Tí ẹ bá sí, tẹ́ ẹ bá sí, tẹ́ ẹ bá sí bẹ́ẹ̀, ẹ ní ní àtibọ̀tán dáadáa. Tẹ́ ẹ bá sí bẹ́ẹ̀, tẹ́ ẹ bá sí bẹ́ẹ̀, ẹ ní ní àtibọ̀tán dáadáa. Tó ṣe pé fúnra ara Ọlọ́run ló kọ́ wa ní ọ̀nà tá a máa gbà sí dá wa. Anabi sallallahu alayhi wa sallam, anabi fi mọ̀ wá ọ̀nà wo là á gbà péyàn sínú ẹ̀sìn. Kì í ṣe irú ọ̀nà tí yín. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀yin tá à ń sọ yìí, àwọn tẹ́jà àwọn bàbá wa ṣe báwọn ni wọ́n gbé àwọn bàbá yín sí màlẹ́. Àwọn àgbàlagbà tàná, àwọn ni wọ́n gbé àwọn tí wọ́n bí yín sí màlẹ́. Kèfèrí tí wọ́n ń gbà ní lágbàá jù yìí tẹ̀ ń rí nìsín lọ. Ọgbọ́n wo ni wọ́n dá? Ọ̀nà wo ni wọ́n rìn tí wọ́n fi rí ẹbọ gbà lọ́wọ́ wọn, tí wọ́n fi rí wọn wẹ̀ sí màlẹ́? Ṣé bí gbogbo àwọn ohun náà lẹ́wà dé yìí láwọn bàbá tí wọ́n ṣerú iṣẹ́ tán, ṣerú wàhálà yìí, ẹ sì tún pé gbogbo wọn ní kèfèrí. Gbogbo yẹn kú ní kèfèrí ni bi'idhnillahi ta'ala. Àfi tí iṣẹ́ tí àwọn bàbá yẹn bá ṣe tọ́lọ́hun bá tẹ́wọ́ gbà lókù. Àmọ́ tọ́lọ́hun tẹ́wọ́ gbà ṣẹ́ wọn, tó tẹ́wọ́ gbà wàhálà wọn, gbogbo yóò kún kèfèrí ni bi'idhnillahi ta'ala. Ẹ ní kú lẹ́ni tọ́lọ́hun yọ́nú sí. Kẹ́yìn wo gbogbo orú àwọn bàbá tí wọ́n ṣe wàhálà. Bàbá wa kò kí ó kò béèrè, èèyàn half a million ni wọ́n ní bàbá náà wẹ̀ sí Islam. Ń bẹ́ẹ̀ nu tíra Mọ̀lánà Sheikh Adam rahimahullah, wọ́n kọ́ sínú tíra, ń bẹ́ẹ̀ nu Nasimu Sọba. Bẹ́ẹ̀ wá ní ìkọ̀ọ̀kan nínú àwọn àgbàlagbà dáadáa tí wọ́n ṣiṣẹ́, tí wọ́n ṣe wàhálà. Ẹ màdé lónìí, ẹ pé gbogbo wọn kèfèrí. Èyí òpònú Akóredé, òun sọ pé gbogbo Tìjàníyà tí ò bá fi Tìjàníyà lẹ̀ kó túbá kó tó kú, ó ní yóò wọ̀ náà. Èmi ò tí ẹ̀rẹ́ni tó fọ́nú tẹ́lẹ̀ yìí láyé, torí kéwòye yìí tí máa sọ ti pẹ́, wallahi sọmọbìlá ilẹ̀ sí láìlá ìlà wà kéwòye sọ pé wàláì gbogbo yìí tí máa wí ti pẹ́, wàláì kéwòye, wàláì tàláì. Sẹ́ni bó ṣe wà, dédé ntọ́ bá gbọ́, dédé ntọ́ bá gbọ́, dédé tí wọ́n bá sọ fún iná lòun jù lẹ̀. Òun ò ní làákàyè tí máa yan ọ̀rọ̀. Kò mọ̀ pé wọ́n ń pe kíní kan ní fíkìwù bíà, kò mọ̀ òsìlóbù tí wọ́n fi ń ṣe dáwà ní Saudi. Kéèyàn wá gbé dé ilẹ̀ Yorùbá kó lóun fẹ́ fi ṣe dáwà, á eré ń tọ̀ ń kú ni, eré rẹ̀ kú yẹ́nyẹ́ yẹ́nyẹ́, eré ń tọ̀ ń kú ni yẹ́nyẹ́. Gbogbo òlú kọ̀ọ̀kan ló ní ọ̀nà tá a gbà láti pè wọ́n sínú ẹ̀sìn, torí tá à ń ṣe ń lu kọ̀ọ̀kan ọ̀tọ̀ọ̀tọ̀. Gbogbo tẹ́ ẹ dé tẹ́ ń pè lẹ́bọ yìí, ṣé gbogbo ẹ̀ lẹ́bọ ni? Kéèyàn sọ pé gbogbo ẹni ó bá ṣe Tìjàníyà yóò wọ̀ náà. Ẹ rí pé eléyìí bú eléyìí tí pé gbogbo àwọn bàbá wa lọ́mọ nánu. Èyí tí wọ́n ń dùn mí jù tí ń bà mí nú jẹ́ ó ní wípé látijọ́ tó ti wá sọ̀rọ̀ yìí, gbogbo ẹ̀yin tẹ́ wá lẹ́gbẹ́ Tìjàníyà lérí, tó ṣe pé ẹ máa rí àwa yìí ní rí bí ìgbà tó ipa jẹ́ ọ̀tá Tìjàníyà, táwọn èsì sọ̀tá Tìjàníyà, ẹ máa sọ gbogbo ìgbà Tìjàníyà lè mí, tí sì ní àìjẹ láíláí, Tìjàníyà ni mí, tí sì ní àìjẹ. Gbogbo Olúwa yẹ mú wa lọ́ta lẹ́yìn tẹ́lẹ̀ gbé Tìjàníyà lérí, ààrẹ nìkan nù yín kó jáde kẹ́ wá ṣàlàyé ń tẹ́ẹ̀fì níjọmọ náà, kẹ́ wá ṣàlàyé tí bàbá mufti lọrin tí wọ́n bá jáde lérí ọ̀rọ̀ yìí, káwá kílẹ̀ rẹ̀, wọn ò ṣe dá o. Òdodo lẹ́gbọ́n, tí wọ́n bá jáde lérí irú ọ̀rọ̀ yìí, because àwọn tẹ́lẹ̀ fi sọ́dọ̀ wọn ẹni wọ́n ti pè yín lọ́mọ náà yìí o, ẹni wọ́n ti pè yín kèfèrí, àbí àwọn náà kọ́ lẹ́ ń kókọ́ wọn kọ̀ọ̀kan tẹ́ ń sọ pé àwọn fáǹsì yín wọ́n ti wá pè yín lọ́mọ náà báyìí. Kí ló dé tẹ́ ẹ̀ mú àwa táyì sọ̀tà yín, tẹ́ ẹ̀ mú wa lọ́tà? Kí ló dé tẹ́ ẹ̀ mú àwa tó yẹ pé àjọjẹ́ kan náà, tó ṣe pé kò sí ní tá à ń dáàbò bò tó tayọ ojú ọ̀nà tó jọ pawápọ̀ tí ń jójú ọ̀nà òdodo, ojú ọ̀nà tó dáa? Kí ló dé tẹ́ ẹ̀ ń ra wà ní ìlú ọ̀tá? Èyí ọkùnrin kan tí mo play fídíò rẹ̀ ń jóni tó gbókọ̀ mi síbi prógámù tó bú mi, kọ́hún náà jáde kó wá ṣàlàyé, kó wá kọjú àwọn sàlàfíà báwa ti ń kọjú wọn. Ṣèbó lóhun ní mà? Èmi ń sọ fún ọ pé nǹkan kan ò sí lérí rẹ̀, ọlọ́ọ̀ ní mà. Ọ sọ pé bẹ́ẹ̀ mi ò ti tú Kùránì kọ́ tu, mo sọ pé tutukutu wọ́n lọ tutukutu ìtukùtù lọ́sì tu. Èmi ò tú Àlùkùránì tú bá tì ní fún ọ nínú Kùránì, èyí sì proof ẹ̀ fún ọ pẹ̀lú kéwù yàtọ̀ sí ọ̀rọ̀, èyí fi kéwù proof ẹ̀ fún ọ. Ṣebí mo fún ọ challenges, mo ní kó tú alam nashrah laka sadrak, mo ní kó tú, ó yá tú tú. Ọ rí pé tọ́ ọ bá tú, èmi ò tú bá mi, èmi ò wá fíìmọ̀ proof ẹ̀ fún ọ, èyí fi náwó proof ẹ̀ fún ọ, èyí fi sọ́fù, èyí fi bàlágà proof ẹ̀ fún ọ, èyí fi sọ́fù proof ẹ̀ fún ọ. Ìwọ wá tú bí wọ́n ṣe tú, kọ́ wá fi ìmọ̀ kọ́ fi proof ẹ̀ kí gbogbo ayé ká ọ̀dà sáà pé ah, n ti ń tún bó ti rí nu. Irọ́ lásán.
Gbogbo tẹ́ ń sọ yẹn sọ takhaminan wa kadhiban wa iftira'an, iftira'an wa kadhiban. Àwọn arọ́ yẹn la sọ pé kẹ́ ẹ gbé jù sílẹ̀. Gbogbo ń tàbá sọ nínú ọ̀rọ̀, ẹ jẹ́ kó jọ́rọ̀ mímọ́. Ṣebí ń tàn pé ń tàn sọ fún yín nù ilẹ̀ sọ wá dọ̀tá sí. Níjọ́ tí Mawlana Mudir al-Markaz adamallahu àfiyàtàwò wa dawlatahu wa ayatahu, níjọ́ tí wọ́n ti ṣe dìfáwù fún tasọ́wùfù bọ̀, mélòó nù yín ló jáde tí wọ́n kọ̀ dára wọn lérí iṣẹ́ tí wọ́n ṣe? Àmọ́jọ́ tí wọ́n sọ àwọn ààyè tí ń bẹ́nu tasọ́wùfù, ẹ wo bí gbogbo yín ti fò jáde. Ọmọ àlè lọ́pọ̀lọpọ̀ yín, mo fọlọ́nsẹ̀ yìí. Ṣé kò sáyẹ ń bẹ̀ ni? Tẹ́yìn gẹ́gẹ́ fúnra yín tẹ́ ẹ mọ̀ yín pé ó láàyè. Ẹ̀yin gẹ́gẹ́ fúnra yín ẹ mọ̀ yín pé àwọn ààyè ń bẹ́nu tasọ́wùfù tí ń kọ́dọ̀ tí bá tí gbogbo èèyàn fi wọ́n ń rò yí pé ṣé bí súfì ṣe rí nìyí, tí súfì ò sì rí bẹ́ẹ̀. Lọ́dọ̀ àwọn táwọn ṣe súfì tó tọ́, táwọn ṣe súfì òdodo, àwọn táwọn ṣe súfì òdodo, súfì tó tọ́, tí súfì ò rí bẹ́ẹ̀. Tasọ́wùfù ìbádà ni, àtàfáàní fil ìbádà, kéèyàn tán sínú sílọ̀n. Eré tí wọ́n gbé tasọ́wùfù lẹ́nu, àǹtàbùdà lọ́à ka'annaka tarahu, kọ́ ọmọ sin lọ́n bí ìgbà tẹni tó ń sìn wù ọ́, tọ́ ní fi ó bú ọ, tọ́ ní fi ó rí àṣìṣe rẹ, bí ìgbà téèyàn wà níwájú pírẹsidẹ́ǹtì tó wá bẹ ní sẹ́ pé ká máa ṣe bí yóò ti káràmásìkì rẹ̀ pé iwájú rẹ̀ mú wa o, kó má rí mi ní rí pé ìṣiṣẹ́ yìí dáadáa. Téèyàn ó káràmásìkì iṣẹ́ náà, téèyàn ó farabalẹ̀ ṣe, téèyàn ó ṣe bó ti tọ́, téèyàn ó ṣe bó ti yẹ. Etí ń jẹ́ tasawufu nù. Àǹtàbùdà lọ́à ka'annaka tarahu, kọ́ sí lọ́n bí ìgbà tí òun rí ọba tí ń sìn tó ń sìn. Wa in lam takun tarahu fa innahu yaraka. Kọ́ wa máa tàkáyálà yìí pé lóòótọ́ yìí tiẹ̀ wá rọ́ lọ́n, àmọ́ ó nájú máa báyìí tí ń wò mí ni. Ìsìn bẹ́ẹ̀ ni kọ́ sí sin lọ́n ní ti ń jẹ́ tasawufu nù. Àwọn ò sínú àwọn tí wọ́n yọ tasawufu kúrò nínú Islam. Tasawufu à sínú àwọn tí wọ́n yọ tasawufu kúrò nínú Islam, torí bí èèyàn báyìí ti yọ tasawufu kúrò nínú Islam, ọyọ erigun kan gbòógì tó tóbi ńlọ yọ kúrò nínú Islam. Huwa alladhi ba'atha fil ummiyina rasulan minhum yatlu alayhim ayati wa yuzakkihim wa yu'allimuhumul kitaba wal hikma wa in kanu min qabli lafi dalalin mubin. Kí ni wọ́n ń pè ní tasawufu? Tazkiyatu nafsi. Ibẹ̀ nǹkan mo bá wa lónìí, ibi mo bá wa lónìí, ohun gẹ́gẹ́ ni àwọn sàlàfíà al-ashkiya, àwọn eléri bú ẹ̀dá tó já sí pé àwọn gan ẹni ṣàyàtì tí wọ́n dìde nílẹ̀ Yorùbá lónìí, tí wọ́n ń ba ìsìlámù ilẹ̀ Yorùbá jẹ́. Kí ló dé tí wọ́n jòkó, kí wọ́n péjọ, kí wọ́n wá jọ bíra wọn láàrin ara wọn wípé ẹ wá o, ẹjá fojú inú wo ń tòótọ́. Gbogbo àwọn bàbá àtànátà ń pè ń kèfèrí, àwọn ni wọ́n mọ̀ wẹ́ gbogbo àwọn tí ń jáwọn ẹlẹ́bọ sínú Ìsìlámù. Àwọn ni wọ́n wé àwọn ẹlẹ́bọ sínú Ìsìlámù tó fi débi tó dé lónìí, tí mùsùlùmí fi ń jẹ́ majority, tí wọ́n ṣe minority nílẹ̀ Yorùbá. Ǹjẹ́ àwa ń fi ń kún ni àbá ń yọkù? Ọmọ wèrè eníṣẹ̀ṣe tí ń hájámọ̀ yín, tí ń dájúkọ yín, tí ń hájámọ̀ yín lónìí. A gbọ́ pé lọ́dọ̀ ẹ̀yin sàlàfíà náà ló ti kéwù, ọ̀dọ̀ yín ló ti kéwù. Ẹ mú ẹnìkan jáde tó kéwù lọ́dọ̀ àwọn tẹ́ ń pè ní sufi, torí gbogbo àyí sufi ni wá. Ẹ wá mú ẹnìkan jáde tó kéwù lọ́dọ̀ àwọn tí ẹ ń pè ní sufi tó padà wá lọ lè dé ń sẹ̀sẹ̀. Ibi tẹ́ ti mọ̀ pé ẹ̀ dànù. Àbí irú àwọn tí bàtà yìí lòun kọ́ kéwù bá dẹ̀ tó kọrin fún Muftahu wójò ní ìgbà tó wá bá dẹ̀, irú eléyìí kò lè padà di aláṣìṣe pẹ̀lú irú tó kọ líké, irú tó kọ lórin, tí orin tó kọ ni tó ṣe tẹ̀kídìrú irú tí ń bẹ lára rẹ̀ ní mímọ́. Mélòó náà kí ó mélòó ló yé bàtà yìí táwọn àmàlẹ́ ó mà kéwù ìwọ̀n pa àkéde kan màlásán màlásán níbi orin orin nu. Ìwọ náà ọmọ sí fáàrí pé ọ̀ ń kọ́ àwọn ọmọ ní kéwù, sẹ́rù kéwù tẹ̀ ń kọ́ àwọn ọmọ náà. Àní ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ wá wo bọ́lọ̀ ti sọ̀rọ̀ àwọn ànábì Ọlọ́run nígbà tọ́lọ́run rán kálukú wọn síjọ rẹ̀. Ọlọ́run kọ́ sọ nípa ànábì Nuhu alayhi salatu wassalam. Ọlọ́run sọ nípa ànábì Nuhu. A'udhu billahi minash shaitanir rajim, bismillahir rahmanir rahim. Ọlọ́run ní kadhabati qawmu Nuhin lil mursalin. Àwọn ìjọ ànábì Nuhu Wọ́n pe àwọn òjíṣẹ́ táwọn Ọlọ́run rán sí wọn, wọ́n pè wọ́n nírọ́, wọ́n pè wọ́n nírọ́. Èsì qala lahum akhuhum Nuhu. Ẹgbẹ́ bọ́lọ̀ ṣe wí o, nígbà tó mọ̀ ẹ̀yà wọn tí ń jà nábì Nuhu, nígbà tí ń sọ fún wọn pé Allah tattaqun, kéde ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ páyọ̀ Ọlọ́run, tọ́lọ́ ní ẹja sí, inni lakum rasulun amin. Ẹ wo ọ̀nà tọ́lọ́ ní ànábì Nuhu fi bá àwọn ìjọ rẹ̀ sọ̀rọ̀. Kèfè àwọn kèfèrí àsìkò ànábì Nuhu, tá a bá dá ìjẹ́ kèfèrí wọn, tá a dá sọ́nà 10, àwọn tí sí òkú dá kan bẹ́ẹ̀. Ma'a dhalika la yatashaddad alayhim nabiyyuna Nuhu alayhi salatu wa salam. Ọ̀nà táyì gbà mú dáwà yìí, ànábì Nuhu mú bẹ́ẹ̀. Ọlọ́ni ìsìkọ́lá lahum akhuhum Nuhu, nígbà tó mọ ìyá wọn tí ń jẹ́ Nuhu tí ń bá wọn sọ̀rọ̀. Gbó ẹ̀yin ẹ̀rẹ́ ní bọ́dì lọ́mọ ìyá yín tẹ́ ẹ dé rí àwọn mùsùlùmí tẹ́jọ́ ń kírun, tí wọn bá ti jẹ́ sàlàfíà kan gé sókòtò kírun gbọ́n sì ṣe jàkìtì, ẹ̀ rí wọn lọ́mọ ìyá yín. Ẹ wo bọ́lọ̀ ti lò fún ànábì Nuhu àtàwọn ẹlẹ́bọ̀. Ìgbà tá ànábì Nuhu tó wá bá wọn sọ̀rọ̀, ó ní Allah tattaqun, kí ló dé níbẹ̀rù Ọlọ́run? Inni lakum rasulun amin, òjíṣẹ́ ni mí, òjíṣẹ́ tó ṣe fọkàn balẹ̀ sí ni mí, kìí sòjíṣẹ́ tí ó sọ yín nù. Ọ̀nà bẹ́ẹ̀ lẹ́ ń gbà sí dáwà yẹn, pàápàá jùlọ Muftahu wò ìrí ẹni tó fọ́nú tó láyé níbi òṣèlú dáwà rẹ̀, mo fọlọ́ mo fi búra, ìrẹ́ ni tó fọ́nú tó níbi dáwà rẹ̀, yóò sì àyà tìpòlò báyìí sẹ́rí kéré ni tí ó máa wíre ní èdè lẹ́nu, kọ́ dúró sí wo kọ́ sì máa pa àṣẹ fún Olúbàdàn pé wọn ò ní sọdún olóòlù lọ́dún tí ń bọ̀, ọdún tí è sọdún lé bàbá rẹ, torí kí n má sọ ọdún tí è sọdún ìlú rẹ, because ìlú rẹ tá à ń sọ yìí náà ọ̀ lẹ́nu ọ̀sìn lágbára kí wọ́n máa ṣe nǹkan kakọ̀ ní ká má ṣe. Ká tó wá sọ pé Ìbàdàn, ẹ̀yin ò fọwọ́ òfin bọ̀, ẹ ti kọ́ ní lọ́ọ̀yà yẹn kalẹ̀, lọ́ọ̀yà yìí ní ó wá lọ lè sọ fún Olúbàdàn yìí pé ọdún tẹ̀ máa ń sin wọn ẹ gbọ́dọ̀ sí, ẹ gọ̀ gan fọlọ́nsẹ̀rí ẹ gọ̀ tànàbì Nuhu. Ọlọ́run tó sọ ń bọ̀ mí pé kàdàbàtì àádùn lil mursalin, àwọn ìjọ adáwà àwọn náà pe àwọn òjíṣẹ́ wa nírọ́. Ìsìnkọ́lá lahum akhuhum, ẹ tó wọ bọ́lọ̀ ti lò ó nígbà tí ọmọ ìyá àwọn Húdù tí ń jẹ́ Húdù tí ń sọ fún wọn pé Allah tattaqun, sẹ́ẹ̀ ní bẹ̀rù Ọlọ́run inni lakum rasulun amin. Anábì Húdù ẹ tún gbọ́ tó náà, ẹgbọ́n náà tó gbà bá àwọn àjọ rẹ̀ sọ̀rọ̀, ó ní inni lakum rasulun amin, òjíṣẹ́ tó ṣe fọkànbalẹ̀ sí ni mí, ìní sọ yín nù, ìpè yín lọ bí tí ò dáa, ìpè yín lọ bí tí ò dáa. Ọ̀nà tá ànábì Húdù tóun náà tó fi bá àwọn ìjọ rẹ̀ sọ̀rọ̀ nú, ṣé lọ́nà lẹ́yìn fi ń sọ̀rọ̀? Ẹ̀rí fatiwa tẹ́ tún gbé jáde ń jóni òpònú Akóredé, man baddala dinahu faqtuluhu. Máa wò pé àwọn pípù yìí ṣe wá fọ́nú báyìí. Wallahi mo fọlọ́ mo fi búra, fíkìwù dá wà kò yé yín títí dìsẹ̀, títí dìsẹ̀ kò yé yín. Ǹjẹ́ irú fatiwa o, irú ọ̀dọ̀ wáyà yìí ni wọ́n ti lè ṣe láà. Ẹ lọ lè kọ́ nípa tí wọ́n pè ní fíkìwù bíà, ẹ lè kọ́, pàápàá jùlọ ọdún tí ń ṣẹlẹ̀ lásìkò yìí. Bí èèyàn bá ṣerú fatiwa bá ń jáde alálẹ̀, ó yẹ ká mú ká tì máa lè ní, ó yẹ ká fi sẹ́wọ̀n ni. Man baddala dinahu faqtuluhu, ẹni wọ́n bá lóun sì dáàmú ẹ lè pa. Kí awárẹ́ nìkan nínú àwọn tẹ́ ń kó bá tẹ́ ń sì lọ́nà, irú ọmọ Màlíkì ni kọ́lọ́ má fàbú ṣe kó fi sọ ẹ̀sọ́ kó fi sọ àwọn náà, kí wọ́n gbọ́ pé ó kú páwọn kan ni wọ́n pa ọ tí bá yára ẹ jẹ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ máa mọ̀rọ̀ á ṣe gálá báyìí ni wọ́n wà gbé ọ, torí wọ́n lọ wí jáde yìí pé man baddala dinahu faqtuluhu. Irú ilẹ̀ Yorùbá yìí ni wọ́n ti lẹ́yìn ti ṣerú fatiwa. Ẹ apply wisdom tálùkùrá ní pè yín sí. Ẹ wọ anábì Hudu, ẹ wọ̀nà tó náà tó gbà, ẹ wo bọ́lọ̀ ti ròyìn àhúhùn ọmọ ìyá wọn. Ọlọ́run yóò yẹ ọmọ ìyá kan náà ni wọn. Lẹ́yìn tẹ́ ẹ̀rá wọn sí àbí ọmọ ìyá yín. Ẹ ìgbà tí ìjà Iran àti Amẹ́ríkà àti Israẹli tó bẹ̀rẹ̀ ń jóni, ọ̀pọ̀lọpọ̀ yín ló jáde tẹ́ ń wá Nasiru fún Amẹ́ríkà lérí Iran. Ẹ ní sọ̀kalẹ̀ dáadáa gbogbo yín.
Ọ̀pọ̀lọpọ̀ yín jáde, ẹ ṣe fídíò, ẹ ṣe fídíò. Ẹ̀yin tẹ́ ẹ̀ rí Iran, àwọn Ṣíà, tẹ́ ẹ̀ rí wọn bí ọmọ ìyá yín, ilé wàá rẹ̀ lẹ́bọ̀ bí ọmọ ìyá yín. Ẹ gbọ́ bọ́lọ̀ ti sọ ìsìnkọ́lá láwọn akhuhum Hudun. Ìgbà tó ọmọ ìyá àwọn ànábì Hudu tí ń sọ fún wa pé Allah tattaqun, sẹ́ẹ̀ ní bẹ̀rù Ọlọ́run ni? Ó wà ní inni lakum rasulun amin, òjíṣẹ́ tó ṣe fọkànbalẹ̀ sí ni mí sí yín, ìní tàn yín, ìní sì yín lọ́nà, ìní jàmbá yín. Ẹ̀yin ọ̀rẹ́ ní bọ́ọ̀dì bí ọmọ ìyá ẹ rí, ẹ ráwọn Sufi bí ọmọ ìyá yín. Ẹ kóná fáwọn Tìjàní, ẹ kóná lé wọn lọ́wọ́, ẹ tún kóná lé àwọn Kọ̀dìríyà lọ́wọ́, tó ṣe pé nínú àwọn Kọ̀dìríyà yìí ẹni Mọ̀lánà Sheikh Adam wà. Nínú àwọn Kọ̀dìríyà yìí ó ní Mọ̀lánà Sheikh Ahmad inda Salati rahimahullahu ta'ala wa radiyallahu anhum ajma'in. Ẹ ń kóná lé wọn lọ́wọ́, ẹ náà lu bàndírì. Ẹ náà ti wí pé njọ́ tá ànábì wọ̀ lu Mákà, bàndírì wọn lù tá fi pàdé rẹ̀, tá ànábì ó sì ní ká má lù. Lẹ́yìn ìgbà kò wá kọ̀ yí pé kò wá kọ̀ fún ẹnì kankan yí pé ẹ gbọ́dọ̀ lu bàndírì. Ẹ níbẹ̀rù Ọlọ́run. Wa qala tabaraka wa ta'ala an Salih, Ọlọ́run tó bọ́ síbi tànàbì Sọ́lì, mo ti ka tànàbì Nuhu, mo ka tànàbì Hudu, Ọlọ́run tó wá bọ́ síbi tànàbì Sọ́lì, ó ní kadhabati Thamudu al-mursalin, àwọn ìjọ Samudawa, àwọn náà pa àwọn òjíṣẹ́ wa, wọ́n pè wọ́n nírọ́. Èsì qala lahum akhuhum, ẹ tún gbọ́, nígbà tọ́mọ ìyá wọn tí ń bá wọn sọ̀rọ̀, ẹ̀yin lẹ́yìn ọ̀rẹ́ nìkan kan bí ọmọ ìyá yìí, àtá láàrin ara yín gẹ̀ ìríra yín lọ́mọ ìyá. Ẹ kíní kan jàbàtíyà, kíní kan àmkòkò wíyà, kíní kan ìjìgbò wíyà, ẹ ríra yín lọ́mọ ìyá. Èmi sì máa sọ nínú gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ sí sàlàfíà, jàbàtà nìkan lọmọ ọkọ, gbogbo ẹ̀yin yòókù ọmọ àlè ní. Nínú gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ sí sàlàfíà, jàbàtà òun nìkan lọmọ ọkọ, gbogbo ẹ̀yin yòókù ọmọ àlè ní gbogbo yín. Torí jàbàtà nìkan ló jáde pàún tó sì sọ fún gbogbo ayé tó ní bàbá àwọn onú náà ló wà. Ó ní torí bàbá àwọn kúlé ní bídíà, ọmọ ọkọ bíi tí ń rìn lòun, àbẹ́yìn ọmọ àlè ní gbogbo yín látòkè délẹ̀. Sẹ́ẹ̀mọ́ pé gbogbo àwọn tẹ́ ń ha fún iná fún, ntí ẹ̀ ń sọ pé gbogbo wọn ṣe tẹ́ fi ha ná fún wọn, ntí bàbá gbogbo yín ṣe tẹ́ kúnu, ntí táwọn bàbá yín ṣe tí wọ́n fi kúnu. Kálukú yín ẹ̀ jáde kẹ́ pé kẹ́ ẹ sọ pé bàbá yín bẹ́ẹ̀ nù náà. Jàbàtà nìkan ló wí, ó ní bàbá àwọn bẹ́ẹ̀ nù náà. Fatai Sarumi kò jáde kó wíru ẹ̀. Àga bí yóò bá tiẹ̀ tẹ̀ yóò bẹ̀ ni tí ó tẹ̀. Sàrùmí ò jáde njọ́ kẹ́kọ̀ọ́ kó ní súnà bàbá àwọn ṣe eléyìí burúkú ayé àtàkì àmàlẹ̀ yìí pípò yìí. Ní bàbá tá a mọ̀ nílọrin tá a jọ wà bẹ́ẹ̀, ní bàbá tá a mọ̀ tí èpè wọ́n júwe fún wa, tá a mọ̀ wọ́n látòkè délẹ̀. Jàbàtà nìkan òun lọmọ ọkọ láàrin gbogbo ẹ̀yin yòókù ọmọ àlè ni. Ẹ wá wo ìjọ tí ìtàfimọ̀ pé jàbàtà nìkan lọmọ ọkọ láàrin níjọ́ tí ẹ ti máa gbọ́rọ̀ jàbàtà láyé, ǹjẹ́ ẹ rí fídíò rẹ̀? Èmi ò rí o, èmi ò rí o. Fídíò tí mo rí nípa jàbàtà oníjọ́ tí nìkọ́sù tó ṣẹlẹ̀ láàrin rẹ̀ àti Malabi Ubandoma àti Shehu Yahya Alfulani nígbà tó fọ̀kásẹ̀, kò sì máa pẹ́ rìkọ́dù ohun ìgbà tó mọ̀ sí ó da gbogbo ẹ̀rú ni. Jàbàtà nìkan lọmọ ọkọ láàrin gbogbo ẹ̀yin yòókù ọmọ àlè ni, ọmọ àlè ni gbogbo yìí. Ṣé wàá rí gbogbo ẹ̀yin tẹ́ ń kàdí sí làánà Allahu lil musawwirin, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, làánà Ọlọ́run ó bá yín láyé ìkẹ́tùkù, yóò tún wá bá yín nù sáré jẹ́ sọ̀dí fún ọ. Ìwọ tó ń sọ pọ́lọ́ ń sẹ́bi lé ẹni ó bá ya fọ́tò tó sì nígbàgbọ́ rẹ̀ pé bó ti rí nu nítòótọ́. Ọ̀ya o, ọ̀ya o, ọ̀ya o, ọ̀ya o. Lópin ìgbà tó o bá ń ṣe fídíò báyìí táyé ń rí o, kò sí tó lè ní kí lànà Ọlọ́run má bà ọ́, torí fídíò òun tó lágbára ju fọ́tò lọ, because fídíò tá à ń ṣe yìí méjì ni ló lè mú jáde. Ẹni tí ń wò mí báyìí yóò kà screenshot ẹ̀ ní ó ti ya fọ́tò ti di yíyánu. Aláwa ń sọ fún yín wípé ẹ ní làákàyè, kàkà tẹ́ fi tún ẹ̀sìn sí ẹ̀ ń ba ẹ̀sìn jẹ́ ni. Tànàbì sọ́ọ́lì wò látún sọ yìí.
Ọlọ́run wa ni idh qala lahum akhuhum Salihu, nígbà tọmọ ìyá wọn tí ń jẹ́ Sọ́lù tí ń sọ fún wọn pé alla tattaqun, sí ẹni bẹ̀rù Ọlọ́run, inni lakum rasulun amin. Ẹ wo ó di mẹ́rin tí ń ká rasulun amin. Ẹ wọ̀nà tí wọ́n ń gbà, tí wọ́n fi ń bá àwọn ìjọ wọn, tí wọ́n fi ń bá wọn sọ̀rọ̀. Ẹ wọ̀nà Abdulfatai Eho oníjàlè bàtà ń ṣe fídíò, mo lè mi ò rí, ó lè wà o, ó lè wà o. Ẹ wà á rí i pé tó bá wà náà, ẹ rí i pé kò dàbí tàwọn eléyìí, gbogbo programu fídíò ni wọ́n ṣe. Ẹ rí, because tó yẹ pé báwọn eléyìí ti ń ṣe fídíò lòun náà ń ṣe fídíò rẹ̀, ó pọ̀ ń ta, ọ́díò là á máa gbọ́, ohun rẹ̀ là á máa gbọ́. Kọ́lọ́ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ní bẹ tó já sí pé ẹ kàn gbọ́ jàbàtà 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 jàbàtà, ọ̀pọ̀lọpọ̀ ni ò dá mọ̀ títí dòní tí ẹ bá ipá àtàjọ wa náà lù yìí. Fọ́tò ẹyọ kan iná ní kálukú sì máa rí, àmọ́ àwọn tán ya fọ́tò tó dàbí àgbànà kí mbẹ̀ báyìí, ẹ ti máa fọ́tò bí àbúrò dúdú báyìí tí ó wọ aṣọ white tó pọ́nmọ́ lọ́rùn. Fọ́tò ẹyọ kan tá a máa rí nípa rẹ̀ nánu, tẹ́tì rí i pé fọ́tò náà bí ìgbà tí wọ́n jí ìyá ni. Ẹ mo fi sọ pé jàbàtà nìkan lọmọ ọkọ nínú gbogbo yín, gbogbo ẹ̀yin yòókù ọmọ àlè ní gbẹ̀tẹ̀lẹ́ pẹ̀lú ayé sálàfì, gbogbo yín ọmọ àlè ní. Àtọ̀gá níjà ni, àtọ̀gá ń parí ìjà ni, òkúrọ̀ gbogbo yín. Tànàbì sọ́lì òtún nù. Ẹ tún wá wo tànàbì Lúùtù alayhi salatu wa salam. Ọlọ́run sọ pé kadabati qawmu Lutin lil mursalin, àwọn àjọ ànábì Lúùtù wọ́n pe àwòjísí àwọn Ọlọ́run nírọ́. Ìsìnkọ́ lahum akhuhum Lúùtù, ẹ tún wò ó nígbà tí ọmọ ìyá wọn Lúùtù nígbà tí ń bá wọn tí ń sọ fún wọn pé Allah tattaqun, sẹ́ni bẹ̀rù Ọlọ́run ni. Òun náà tó wá sọ pé inni lakum rasulun amin, ohun kan náà ní gbogbo wọn ni wọ́n fi ń bá àwọn ìjọ wọn sọ̀rọ̀. Mabalukum, kí ló sẹ́yìn? Gbogbo àwọn tí Ọlọ́run rán àwọn òjíṣẹ́ kọ̀ọ̀kan tá à ń sọ yìí, gbogbo àwọn tọ́lọ́run rán wọn sí lọ́tọ̀ọ̀tọ̀, kèfèrí tààrà ni wọ́n o, òbúkú kèfèrí. Ọlọ́run sì ń jó yé wa pé ọmọ ìyá ni wọ́n, ìmú ọmọ ìyá ni wọ́n mú wọn, ìbásọ̀rọ̀ ọmọ ìyá sọmọ ìyá ni wọ́n bá wọn sọ̀rọ̀. Kí ló sẹ́yìn? Ẹ̀yin ò lè kírun lẹ́yìn Sufi, gbèlè tẹ́ kírun lẹ́yìn Ṣíà, ẹ lè kírun lẹ́yìn Tìjàníyà, ẹ lè kírun lẹ́yìn Kọ̀dìríyà, ẹ lè kírun lẹ́yìn Ìkìlàsíyà, Ṣàṣàlíyà, ẹ lè kírun lẹ́yìn kankan nínú ibẹ̀ lẹ́sìn tó máa sọ pé àwọn kan TMC, àwọn kan Mùdákálà, tẹ́tì tó máa gẹ́ra yín, tẹ́ máa gẹ́ra yín lọ́tọ̀ọ̀tọ̀. Allah tattaqun, kí ló dé tẹ́ bẹ̀rù Ọlọ́run? Inni lakum rasulun amin. Báwọn ànábì Ọlọ́run yìí bí wọ́n ṣe ń bá àwọn ìjọ wọn sọ̀rọ̀ nù. Bákan náà ẹ tún wá wo tànábì Shu'aib alayhi salatu wa salam. Ọlọ́run ní wa ila Madiyana akhahum Shu'aiban. Àwọn Ọlọ́run la rán lọ sí Madian, akhahum, ọmọ ìyá àwọn tí ń jẹ́ Shu'aib. Ọmọ ìyá lọ́lọ́run pé gbogbo àwọn ànábì yìí pẹ̀lú àwọn kèfèrí tọ́lọ́run rán wọn sí. Kí wá ló sàwà tó fi já sí pé gbogbo ẹni tí ò bá ti jọ wá ní kí ṣòkòtò lókè, gbogbo ẹni tí ò bá ti jọ wá níbi kó fi irun gbọ̀n lẹ̀, ó ti di kèfèrí, kìí sì sọmọ ìyá wa. Aláwọn kèfèrí gẹ́gẹ́ ẹni Ọlọ́run pé àwọn ní pè lọ́mọ ìyá fáwọn ànábì Ọlọ́run tó rán wọn sí, àwọn náà wá bá wọn sọ̀rọ̀ níbà sọ̀rọ̀ ọmọ ìyá sọmọ ìyá. Irú òsùlùbù táwọn bàbá wa lónìí tí wọ́n fi ṣe dáwà, lidhalika kanati da'watuhum dáwàtà muthimiratan najiha. Ìyẹn ló jẹ́ kí dáwà àwọn tí wọ́n ṣe ìlójó ṣe sóre, ìlójó ṣe sóre. Ẹ̀yin kàn dé from nowhere, ẹ lọ lè gba àkídà àbì kan, ẹlẹ́ǹgbẹ́ bọ̀ wá nù lúwa. Ilé táwọn bàbá wa mọ, ẹ̀yin wá di ẹfẹ́ máa wò bó lẹ́sẹ̀ jèrè. Anabi sallallahu alayhi wa sallam, anabi ní lè an yahdiya Allahu bika rajulan wahidan, kọ́lọ̀ tí àtọwọ́ rẹ kó fi fi ẹnìkan ṣoṣo kó fi mọ̀nà, khayrun laka mina dunya wa ma fiha, ó lóore fún ọjọ́ ayé àti gbogbo tí ń bẹ láyé lọ. Ẹ wo iye àwọn èèyàn tí àwọn bàbá yìí wẹ̀ sí Islam, ìrísí yín, ìhùwàsí yín, ìsọ̀rọ̀ sí yín, ìbánisepọ̀ yín kò pè àwọn èèyàn sínú Islam yín, lé àwọn èèyàn kúrò nínú Islam ni. Ẹni mo fi sọ yìí pé sàlàfíà alẹ́ Yorùbá, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ sì bẹ̀rù àtibọ̀tán yín, ẹ bẹ̀rù àtibọ̀tán ní tìtorí ń tẹ́ jẹ tẹ́ kìbọ̀nù, ẹ sì ń ba gbogbo nǹkan jẹ, ẹ sì ń da gbogbo nǹkan rú torí ń tẹ́ jẹ.
Ó wá já sí wípé iṣẹ́ contract ilẹ̀ wa ń ṣe fáwọn ilẹ̀ Yorùbá. Contract táwọn alágbáwá gbé fún yín, ṣé contract lẹ́sìn? Because gbogbo tẹ́ wá ń preach nílẹ̀ Yorùbá ni ntẹ́ gbowó rẹ̀ ni, ntẹ́ gbowó rẹ̀ ni. Contract yẹn lẹ́ wá sí fáwa nílẹ̀ yìí. Àwọn òpònú kan bẹ láàrin tó yẹ pé àwọn ọ̀rọ̀ náà lẹ́ lágbáwá wọn ò rí bí lọ. Àmọ́ làákàyè tí wọn, làákàyè wọn kúrú. Àwọn gbàtànjẹ látẹnu tiyín tí wọ́n rò wípé dáwà sọ́díkọ̀ ní dáwà tẹ́ gbé wá, làwọn náà bá bẹ́ lù ni wọ́n bá bẹ́ wulẹ̀, làwọn náà bá ń jà lọ lérí ọ̀nà dáwà yín, tí wọ́n mọ̀ pé àwọn ti ṣòfò ayé àti tàǹkì àmà látara títẹ̀lé táwọn tẹ̀lé yín, tí wọ́n mọ̀ tọ́ni gbogbo olú àwọn yẹ́gbọ̀n yìí ò ní sìn tí àwọn yẹ́gbọ̀n yìí tiẹ̀ ti bá ayé, ó ti ṣòfò, ó ti ṣòfò because ń fa ọgbà Ọlọ́run yà. Ọ̀nà tí ń gbà ṣe dá wà sọ́nà tálùkùránì ní ká gbà ṣe ni ká bú àwọn àgbàlagbà, ká yàkàyàkà wọn pẹ̀lú ọkọ̀ òun ṣe dá wà. Àti èyí sẹ́ni ó tiẹ̀ tó èyí nàkíbùlà gínámù èyí tí ì rí ẹni tó ya ọmọ àlè tó láyé àti láìkẹ́ àmọ́ nínú gbogbo àwọn táláwọn ṣe sàlàfíà pẹ̀lú gbogbo tí mo kàkà lè yìí. Àníṣe jàbàtà ọmọ ọkọ̀ jàbàtà eléyìí bu nàkíbùlà gínámù tí ń fọlọ́pàá tẹ́tẹ́ àwọn èèyàn nígbà wọn ń sọ̀tàn bàbá rẹ̀ fún kí ni òjò òun jáde kó jáyé mọ̀ yìí pé bàbá àwọn inú náà lọ́wọ́ tí bàbá rẹ̀ ṣe jálàbí kú. Kí ni òjò jáde kó sọ bàbá rẹ̀ ṣe jálàbí kú, kó jáde kó ṣépè pé bàbá àwọn òṣòwò, kó wá ṣépè ẹ ẹ pé mùbáhálà ní máa pariwo gbogbo gbà, kó wá ṣe mùbáhálà náà, kó wá ṣépè òun wípé n tóun sọ yìí tóun bá fi parọ́ kóun fojú sunkún gbogbo tóun bí lọ́mọ ẹnu sí pé bàbá àwọn òṣòwò. Kò kí nàkíbùlà gínámù kó jáde kó sọ bàbá àwọn òṣòwò, bàbá àwọn òṣànákàlì, kó jáde kó sọ, kó jáde kó sọ fún gbogbo ayé, kó sì sẹ́ ìpè ìpè bàbá àwọn òṣè jálàbí tẹ́ kú, tóun bá parọ́ kóun má rí dùnú lára gbogbo tóun bí, kó sì fọwọ́ rẹ̀ gbé gbogbo ọmọ rẹ̀ sìn. Ẹni sọ bí tí máa wí bóun náà ti máa ṣépè nu o, bí tí máa sẹ́nu ẹni ó jáde kó wí. Ìgbò wa mà bẹ́ẹ̀, kí ni òjò jáde kó sọ fáyé wípé bàbá àwọn inú náà ló wà, àfi jàbátá nìkan. Eléyìí bú ọmọ, eléyìí bú ọmọ tó wá ná fún bàbá rẹ̀ látàyé. Bàbá tó yẹ pé wòlíì Ọlọ́run ní lọ́dọ̀ tiwa, wòlíì Ọlọ́run, wòlíì Ọlọ́run ní bàbá náà, òun sì nínú náà ló wà. Kí ọ́ dé tẹ́yìn yòókù tẹ́ ẹ̀ lè ṣe àlọ́ máa lè nìyí. Náà èyí tí mo wá fẹ́ fi parí ẹ̀ ó ní wípé ẹ dákun, ẹ má bá mi share program yìí torí tọ́lọ́, ẹ má bá mi share rẹ̀ dáadáa, ẹ bá mi share rẹ̀, ẹ bá pín ká. Èyí tí mo wá fẹ́ fi parí ẹ̀ ó ní wípé bẹ́ẹ̀ láti rí Muftau Ìwó, Uzairu Ìwó, àwọn tó ni àti gbogbo àwọn tájọ kù níwò, ó fi dé rí Fatai Ìbàdàn, ajígini arìngíní, ẹ̀sàsàlẹ̀, Mukaila, ó fi dé ní gbogbo àwọn tí wọ́n jọ kù nìbàdàn. Kọ́dà mo tún fi sákìsàkì sákàsàkà mo fi kún tó eléyìí ibú rẹ̀ síbó náà lóhun tó ẹ̀sìn sí ni ọmọ bàbá ológogoro, mo fòun náà kún ti Ìbàdàn tó Ìbàdàn ní gbé. Ó fi wá dé rí Kùtẹ́bí, ó fi dé rí Akóredé, ó fi débi Abdulrauf Bello tátún ni, àti gbogbo àwọn àmùkòkò wíyà, Èjìgbò wíyà, gbogbo wọn pátá látòkè délẹ̀ ní ọdún tí ń bọ̀, ní ọdún tí ń bọ̀ tí Olúbàdàn tó bá fẹ́ gbé eégún olóòlù jáde, tó kéde jọ́ tí eégún olóòlù ó jáde, ìjọ́ tẹ́gún olóòlù ó jáde òní, tí ẹ bá jáde kẹ́ ẹ kó gbogbo àwọn ẹlẹ́hàá yín, kẹ́ ẹ kó wọn jáde, ẹ ní pàdé àwọn Ọlọ́run. Gbogbo àwọn ẹlẹ́hàá yín kẹ́ ẹ kó wọn jáde, kẹ́ ẹ wá kó wọn lọ lè pàdé eégún olóòlù. Tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, ẹ ní pàdé àánú Ọlọ́run. Tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, ìgbà wọn láàmú yìí pé ọmọ ọkọ ní yín tòótọ́.
Ẹ ti wọ́n ẹ̀ mà bóyá ẹ rí fídíò ọmọ tí tó lọ lè ya fọ́tò lólu. Ah, ok, ẹ rí fóònù eléyìí ní fídíò yẹn wá. Ọmọ tó lọ lè ya fídíò lólu, ṣe rí fídíò rẹ̀? Ṣe rí? Ẹ̀yin náà dẹ́jà. Al-Qur'ani ní lakum dinukum waliya din. Níta Al-Qur'ani wí ṣé tẹ gbàgbọ́ mẹ́nu? Kí ló kàn yín pẹ̀lú ẹ̀sìn ẹlẹ́sìn? Ẹ pè wọ́n ní ọ̀nà tó mú ọpọlọ. Ud'u ila sabili rabbika bil hikma. Ẹ̀wọ̀n tọ́lọ́ nǹkan fi bẹ̀rẹ̀ bil hikma, làákàyè, wisdom ìní ẹ fi pè àwọn èèyàn sínú Islam. Ud'u ila sabili rabbika bil hikma, wisdom ẹ fi pè àwọn èèyàn. Wal mau'izatil hasana. Ẹ tún wá wò, ẹ wo máa ń sọ yẹn, Ọlọ́run tó wá kọ̀ yádà rẹ̀ mọ̀ kọ́ yádà ni. Alẹ́ yìí pípù yìí, tí ẹ bá ń bá lọ bẹ́ẹ̀ tí ń bá lọ yìí, kò sí tó lè ní ẹ láti bọ̀ tán. Ìpele ẹlẹ́ẹ̀kejì nù, hikima là kọ́kọ́ tá a lè fi pèèyàn sínú Islam, wisdom. Ọlọ́run wa tó ní wal mau'izatil hasana. Ọlọ́run tó wá kọ̀ yádà máa ń sọ, kì í ṣe irú wá sí eré bútẹ́ yìí ṣe ẹ̀sìn wa ní apá, kì í ṣe irú ọ̀nà ńkọ́. Wal mau'izatil hasana, wá sí tó dáa, wá sí tí ò ní mú ìbú dání, wá sí tí ò ní mú kórìíra dání, ìlọ́nà ní kẹsì fún wọn. Wala tujadilhum illa billati hiya ahsan. Mujadala lẹ́lẹ́kẹta, mujadala sì ní ìbáraẹni fa nǹkan, ìbáraẹni jiyàn, ó gbọ́dọ̀ ní tí ó gbé yín lọ síbẹ̀. Tó nǹkan bá tó wá gbé yín lọ síbẹ̀, ẹ̀ tó wá lò method tó dáa ẹ̀ làlùkò àwọn tó ní ẹ lò. Ọlọ́run tó ní kẹ́ ẹ má bu ẹ̀sìn wọn, Ọlọ́run ò mọ tí ń ṣe ẹ̀sìn táláwọn ń ṣe, táláwọn nígbàgbọ́ sí, táláwọn ń ṣe, ṣé Ọlọ́run kó dáa? Àmọ́ lọ́dọ̀ tí wọn kò sí tó tó lọ́dọ̀ wọn, Ọlọ́run wa ni ẹ má bu, ká má wàá bu Ọlọ́run tiyín. Gbogbo àwọn nǹkan yìí lẹ̀ gbọ́yé ẹni òye yín. Àwọn understand Ọlọ́run tiyín tẹ̀ ń sọ lọ́dọ̀ wọn, Ọlọ́run tiwa táwa ń sìn, àwọn ò rí ní ìrìbó ní fálù kankan. Kọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn ò rí ní ìrì pé it exist. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò sì rí ní ìrì wípé Ọlọ́run tiwa òun ní í ṣe gbogbo oore, mímí lòkè, mímí lọlẹ̀, lílọ bíbọ̀, jíjẹ múmu. Àwọn ò rí ní ìrì pé Ọlọ́run ní í ṣe. Àwọn ò rí ní ìrì wípé Ọlọ́run ọba òní òun ní ẹran òòrùn láàárọ̀ tí mú wọ̀ nírọ̀lẹ́, wọn rí ní ìrì bẹ́ẹ̀. Àwọn ò rí ní ìrì pé Ọlọ́run ọba wa òun ní rọ òjò láti sánmà, tójò náà rọ̀, tílé ó tutù, tí irúgbìn ó jáde táwọn jẹ bẹ́ẹ̀. Àwọn ò rí ní ìrì bẹ́ẹ̀. Wọ́n rí ní ìrì bẹ́ẹ̀ bí tí wò kó mà. But ọ̀nà wo lẹ́gbà sọ? Ọ̀nà wo Lẹ́fi bá wọn sọ̀rọ̀ yẹn? Wọn understand nìyẹn. Báwo ni wọ́n ṣe fẹ́ make wọn understand? How can you make them understand? Ọ̀nà wo lọ fẹ́ gbà tó fi mú wọn understand? Níta Al-Qur'ani ń bọ̀ sọ̀rọ̀. Gbogbo tí wọ́n jẹ́ nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tí mo kà kalẹ̀ yìí, gbogbo ẹ̀ lẹ́wà fail mbẹ́. Gbogbo ẹ̀ tẹ̀ pẹ̀lú ayé sálàfì, ẹ fail, ẹ fail níbi hikma, ẹ fail níbi mọ́ìsọ̀ asana, ẹ tún wá fail níbi almujadala billati hiya ahsan, ẹ tún fail mbẹ́. Kò wá sí àṣírí tí ń bẹ lábẹ́ failure yín níbi gbogbo nǹkan yìí tó tayọ wípé contract iṣẹ́ contract lẹ́ ń ṣe, ẹ̀ ń execute contract tẹ́ ẹ gbà ní tó jẹ́ fail ní gbogbo àwọn nǹkan yìí. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn tí ò bá ní làákàyè, tí ò ní ronú, yóò máa wá rí yín rí pé wallahi iṣẹ́ Ọlọ́run ni wọ́n ń ṣe. Iṣẹ́ Ọlọ́run ti bò. Kò sí ẹnìkan ṣoṣo nínú wọn báyìí tí ń ṣiṣẹ́ Ọlọ́run. Ẹnìkan ṣoṣo tí ń ṣiṣẹ́ Ọlọ́run nínú wọn kò sí. Ìyẹn láyà fi o. Kò sí ẹnìkankan nínú wọn tí ń ṣiṣẹ́ Ọlọ́run. Wallahi mo ṣiṣẹ́ Ọlọ́run. Muftawu wo ṣiṣẹ́ Ọlọ́run. Ẹni tí ó bá lọ́pọlọ dáadáa tó mọ̀ yàn study, ẹ ti mọ̀ yí pé òṣèlú lélẹ́yìí fẹ́ ṣe. Wallahi tàlẹ́ òṣèlú ló fẹ́ ṣe. Mo fi Ọlọ́run mo fi búra, bàbá ńlá olóṣèlú ẹni wọ̀bọ̀ yẹn, kò sí sí Ọlọ́run. Uzeru sì ní Uzeru wọ́n ni wí o, sọ́nbí lòun, sọ́nbí ni bàbá Muftawu yẹ gbẹ́ jùlọ, wàláhì ó gbẹ́ jùlọ. Kò yàtọ̀ sí kéèyàn ju okùn síyàn lọ́rùn kó kà máa wọ́ lọ. Ọ̀nà tí ń gbà lọ eléyìí ò nà. Kò sí sí Ọlọ́run. Sẹ́kùtẹ́ bí ń ṣiṣẹ́ Ọlọ́run.
Ní sisi Ọlọ́run, wàláhì kò sisi Ọlọ́run, kò sisi Ọlọ́run. Ṣé bàtà yìí sisi Ọlọ́run? Àbí ajígẹ́ni ànìgẹ́ni ànìgẹ́nìgẹ́ni wọ́jà, ṣé sisi Ọlọ́run? Mukaila, mo tiẹ̀ gbọ́ sí ti adisa tán ní ń ṣe kọ́lọ́n kó wọlé àná Muhammad, kó bá aránsì àánú sí, kọ́lọ́n bá aránsì àánú sí, kó má fa burú sí, kó má fi sí àwọn kó wọlé ànábì lọ́dọ̀ lọ. Ṣé ń sisi Ọlọ́run? Wọ́n á sisi Ọlọ́run. Contract ńlọpọlọpọ àwọn tẹ́ẹ̀rí contract ni wọ́n ń ṣe, ńlọ jẹ́ ká fail, ńlọ jẹ́ ká fail, wàláhì tàláhì. Fatẹ́kùlọ́ha fatẹ́kíwáláhì máa jàwárátí kọlíbà mọ̀rí ẹ̀ẹ́lá wàsọ. Ìbẹ̀rù Ọlọ́run ní gbogbo àwọn bàbá àti wa ẹni wọ́n fi ṣe dáwà, ẹni dáwà wọ́n fi wà mùsùlùmíra. Ìbẹ̀rù Ọlọ́run yẹn, ẹni kí kálukú yín kẹ́ ẹ ló lè lò, ẹ lò bẹ̀rù Ọlọ́run débi tẹ́ ẹ bá sí kẹfì lè láti bọ̀tà dáadáa, kẹkún má fi lè gbẹ̀yìn ọ̀rọ̀ yín, kẹfì má kábàámà gbẹ̀yìn ọ̀rọ̀ yín. Hada, wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Ẹ dákun, ẹ bá ń ṣe programu yìí dáadáa, Ọlọ́run sàlékún àánú rẹ̀ fún gbogbo wa. Ìmáàmù wa Abdulhakeem, ẹ̀sìn, jazakumullahu khairan. Àfàwà Aminullahi Zubair, ẹ̀sìn, Ọlọ́run bá dútì ó fi kárí gbogbo yẹ wa pátá. Ọ̀rẹ́ mi Khalifa Islam and Sufism, baba Khalifa ní London, jazakumullahu kullal khair. Àfàwà àgbà dẹ́dù, jazakumullahu kullal khair. Ọlọ́run bá ń dútì gbogbo wa, yóò wọlé àná Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo tí kálukú wa ń béèrè lóore lánàá, Ọlọ́run masa dàlẹ́ wa lọ́wọ́. Àlékún àlàáfíà ara, àlékún fàyàbalẹ̀, àlékún ẹ̀mí gígùn, àlékún àsìkí, àlékún istijaba, Ọlọ́run masa bá ṣe fún Mọ̀lánà Mudirul Markaz. Ẹni tí gbogbo ń bájà tí wọ́n ń bínú tó sì jù yín lọ, ó ju bàbá yín lọ. Wàláì tàláì, Mudiru yìí sẹ́gbẹ́ bàbá ńlá bàbá yín fún Al-Qur'ani mo fi sẹ́yìn. Ẹ̀ òun náà lè sáfẹ́ gbọ́ wọn. Ẹ̀yin láyé ò ní gbọ́ mọ́, ẹ̀yin láyé ní jámọ́ nǹkan kan má lọ́dọ̀ ayé. Wàláì tàláì, torí pé àníyàn tí kálukú fi ń ṣiṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀, àníyàn tí kálukú fi ń ṣiṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀, a sì máa ta lẹni tí ń sin lọ pẹ̀lú dáwà rẹ̀, táwa lẹni tí ń sẹ lọ pẹ̀lú dáwà rẹ̀. Mùdírù ń ṣe dáwà, wọn sẹ lọ pẹ̀lú ẹ̀, ẹ̀yin sẹ lọ ni. Àfàwà Abu Useya, jazakumullahu khaira. Yusuf Ahmad, jazakumullahu khaira. Àfàwà Yusuf Adébọ̀wálé Nordin, ẹkú gbogbo gbà, Ọlọ́run bá dó tì í. Prince Adesina Oneyo, àwọn èèyàn wa nù, jazakumullahu kullal khair, àwọn èèyàn wa nù. Afa Alhaji wa Lukman Aziz, ayakunwala, Ọlọ́run kó bá wa dúpẹ́ fún yín. Afa wa Ibrahim Abdullah, ẹ̀sìn gan, Ọlọ́run ó dó tẹ̀yìn náà o, alibarikola ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Afa wa baba Mudiru Markaz Nurul Haq, Sheikh Abdallah, Ọlọ́run kó bá wa dó tẹ̀yìn, kó bá wa pẹ̀lú yín, alibarikola ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Ó fi kárí gbogbo iye wa pátá tọ́lọ́run kádàrá pé àjọṣe programu ọ̀sán yìí, gbogbo tí kálukú wa ń béèrè lóore láàánú, Ọlọ́run mọ́sá sí fún ẹnì kọ̀ọ̀kan wa, alibarikola ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run má fi wálẹ̀, Ọlọ́run má dá wa dára wa, má jojú tì wá. Bó ti wù kí ọ̀tá sáré tó láyé, Ọlọ́run má jẹ́ kí wọ́n bá wa, bèlè pọ́wọ́ wọn tẹ̀ wá, bèlè pé wọ́n borí wa. Ọlọ́run já máa jẹjẹ ọ̀tá ni, Ọlọ́run má jẹ́ ọ̀tá ó jẹjà wa, alibarikola ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Alhaji Malik Aribitọ, jazakumullahu kullal khair, ẹ̀sìn kò ní bàjẹ́ fẹ́yìn náà. Àfàwà Abu Usiniya Agbolo Ajé ìrúkọ yóò kàdá àwọn bíbí pé what about Alfa Two Face? Alfa Two Face bẹ́ẹ̀ méjì. Ọ̀rẹ́ mi àfàwà Kudusi Mustapha, jazakumullahu kullal khair, Alfa Two Face bẹ́ẹ̀ òun kò mọ̀ gbogbo tí kálukú bá ṣe ní ó gbà. Kàkàkídà Abu Husseiniya, wọ́n ní salam to kàkàkí. Èyí tí ì rí kàkàkí, ọ̀rẹ́ mi ò, èyí tí ì rí kàkàkí o, èyí tí ì rí kàkàkí, èrò pẹ́ join life yìí. Ọ̀rẹ́ mi àtàtànù kàkàkí Ìlọrin aké kàkàkàkà kọ́lọ́rọ̀ gbọ́, tọ́lọ́ ọba gbọ́ kí ni ó sì lọ́dọ̀ kàkàkí. Ẹ wá lè ń wá kàkàkí, ẹ lọ́lé ọba ibi tí kàkàkí ń gbénu ẹ bá ń bẹ̀. Afa Muhammadu Adesina Qasim, jazakumullahu kullal khair. Ọlọ́run kọ́ mọ́sàbá ń gbàdúrà kálukú kọ́ wọlé àná Muhammadu lọ́dọ̀ wọlé al-Qur'an al-azim, wọlé subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyil karim sallallahu alayhi wa sallam. Ẹ̀dá kẹ́ bá ń ṣe program yìí dáadáa. Barakallahu fikum.